Ní orílẹ̀-èdè ènìyàn dúdú. Èrò bá mi kí màmá Bísọ́lá, wọ́n ní kí n máa kọrin kérúbù kérúbù Séráfù o. Ní orílẹ̀-èdè ènìyàn dúdú àti kàwá kún ewéko. Ṣùgbọ́n ewé ní bàbá ńlá kan lókè tó mọ̀ pé ti lẹ́la wa wó dé o. Ọba mi dé, aṣẹ́gun mi dé, ògo alágbára àti pa ọ̀dọ̀kùn ọtún ní Jésù wá sọ́dọ̀ rẹ̀. Jẹ́ kí lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Jẹ́jẹ́ màláìkà. Túyà
Ukú àlẹ́kà.
Pẹ̀lú wọ́n ní Jésù wá sọ́dọ̀ rẹ̀. Jẹ́ kí lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Bí níbi gbogbo kọ́ sí tí èrò bí gbogbo sódì. Màmá Bísọ́lá ló ní ẹ̀yin lógo, ẹ̀yin mímọ́, ẹ̀yin gbọ́pẹ́ fún àwọn lókè. Dáwà sí o, dáwà sí
Ẹgbẹ́ Séráfù
ilé ìgbà ọkọ̀
bàbá wa.
Wọ́n tún ní ẹbí o.
Àdàbà mímọ́.
Màmá Bísọ́lá lójú lọ́wọ́ ní tí ò mọ̀ bóyá ló tètè mọ́. Ẹbí o. Àdàbà mímọ́, níbo lójú rẹ̀ wà,
Kò wá fún mi lágbára.
Màmá Bísọ́lá ló ní ẹbí o.
Àdàbà mímọ́.
Ẹbí o.
Àdàbà mímọ́.
Níbo lójú rẹ̀ wà,
Kò wá fún mi lágbára.
Wọ́n ní àdàbà ẹ̀mí o, ó dára o. Àdàbà ẹ̀mí o, ó dára o.
Bí wọ́n bá lè sọ mí láláyọ̀, láyọ̀.
Wọ́n ti ní Síónì o, ìlú ayọ̀. Jerusalem o, ìlú ògo. Síónì o,
Ìlú ayọ̀.
Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí
Ojú mi bá rí o.
yóò máa
Àgbàgbé orí àti mo jẹ́.
Síónì o,
Ìlú ayọ̀.
Jerusalem o, ìlú ògo. Yọládà, àsìkò kẹrù ti Séráfù, ọmọ bàbí bá ń kọ́lé, ọmọ bàbá àlàdúrà. Tí bàbí bá kọ́lé bá gbọ́, pé tí bàbá bá ń já, ọmọ kérúbù nítorí ọmọ kérúbù Séráfù. Bóyá kó mi àró wẹ́rẹ́wẹ́rẹ́. Ìpìlẹ̀ tí mo sí ilé rẹ̀ lèyí. Tí bàbá ládùúrà tán. Bàbá ládùúrà kú dàrọ̀. Ìjọba ṣe ló pé ó yẹ kúrò ní Bíọ́lá òkúrò ní ọmọ bá mi bá ń kọ́lé. Èrúkú ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀,
Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Bóyá eré ẹ̀mí yá, mo fẹ́ lọ bá wọn ṣe.
Eré mi yá, mo fẹ́ lọ bá wọn ṣe.
Eré ẹ̀mí yá, mo fẹ́ lọ bá wọn ṣe.
Ìkà ọlọ́lá máa bọ̀ láàrin wa. Èèlò èèlò àlàóra. Olúmídé Ọlájẹ. Èèlò èèlò àlàóra.
Èlò èlò
Bóyá ká gbogbo ẹ̀mí orin fún mi.
Agogo ẹ̀mí bomi fún mi.
Má gbogbo ẹ̀mí orin fún mi.
Agogo ẹ̀mí bomi fún mi.
Torí òun bẹ̀rẹ̀ bí ẹ̀mí owó.
Agogo ẹ̀mí bomi fún mi.
Òun bẹ̀rẹ̀ bí ẹ̀mí owó.
Ẹ̀mí bomi fún mi.
Má gbogbo ẹ̀mí orin fún mi.
Agogo ẹ̀mí bomi fún mi.
Bóyá ó ṣe tèmi,
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
ó ṣe tèmi,
Bàbá ń ṣe tèmi lọ́wọ́. Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Bàbá ń ṣe tèmi o.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Bàbá ń ṣe tèmi o. Èrò bá mi kí ọ̀pẹ́ yẹn ní bàbá.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Ẹkùn ọkọ̀ tó sí bèbí orékè lọ́wọ́.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Akíwọlé ìlú máa ròde ràtàtà.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Gbogbo àbí kápọ̀.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Bóyá gbọ́dọ̀ lórí ọ̀rẹ́ tẹ́tí kò gbọ́dọ̀ mi o. Tó bá ti ní Jésù, olóhùn gbogbo kò máa tún sí àríyànjiyàn fún ọ. Jésù ló lè táyé rẹ̀ ṣe o. Jésù
Àlèṣe lè wí. Ọba tó lè fúnni láyọ̀. Ọba fúnni má sì rẹ́gùn.
Àtọ̀ tó ní Jésù mọ́ lọ́mọ. Ẹni orí ó sì lálàáfíà. Àìsàn tí ó yọ ọ́ lẹ́nu yóò tó lọ. Bí wọ́n bá lè gba Jésù sínú ayé rẹ̀.
Jésù àlèṣe lè wí. Ọba tó lè fúnni láyọ̀. Ọba fúnni má sì rẹ́gùn.
Torí Jésù lẹ́ni wẹ̀ tí ọkàn mi fẹ́, ó fi agbára rẹ̀.
Dáàbò bò mí.
Ẹ̀jẹ̀ rẹ̀ lọ́gbẹ́ ìlà, ẹ̀jẹ̀ rẹ̀ ṣàánú ìwòsàn.
Ṣàwòtán ẹ̀ṣẹ̀ mi. Mú mi lára sọ mí dọmọ.
Ọmọ Ọlọ́run ọmọ.
Ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run òtítọ́. Ẹni ayé ìgbàgbé. Jésù orísun ayọ̀, Jésù orísun ayọ̀. Ló gbé orí mi ga.
Lórí àdúrà sọ mí dáṣẹ́gun. Ó láyọ̀ oore ọ̀fẹ́.
Àṣebó ṣe é ṣe kó lè rí bó ti rí obìnrin. Lórí
Ìgbà tí mo fi pèpè ọ́, ìgbà tí mo bá ní omi dé, ìrànlọ́wọ́ ẹ̀dá báyẹn, ohùn mi ò, bàbá gbóhùn mi.
Ẹ̀yin ọmọ ènìyàn.
Ẹ ó ti sọ ọkọ mi títí dúpẹ́ tán.
Òun wájú kò sẹ́ni kan
Mo rí òkú ti ṣá. Ibi àbáfẹ́yìntì, gbogbo rẹ̀ kú lọ́jà, ṣùgbọ́n mo rí olùgbàlà kan tí ó lè tún ayé mi ṣe. Jésù Kristi ní orúkọ rẹ̀, òun lálábàárò mi.
Àwọn dúró nínú ìgbàgbọ́ tí
Jésù
Lórí ọ̀la onírọ̀ ìwà. Ẹkí ló ní tèmi látàtà. Bàmí dé Bọ́lá mo bá lóde.